Wannan ƙasar da muke.
Gómìnà olóríire ni.
Ce mutumin alheri ne ba.
Kò fi ọ̀rọ̀ yín ṣeré.
Eh, bai yi wasa da magana mu ba.
Ó kà yín kún gan-an.
Cewa yana fahimta da mu sosai.
Àkọ́kọ́ gómìnà
Cewa na farkon gwamna
tó wá sínú pẹ̀lú yín ní
da ya zo ya buɗe baki da nan tare da mu A cikin azumi.
nínú àwẹ̀. Àkọ́kọ́ SA religion
Cewa wanda yake na farko SS religion duka duniya Da zai yi zo ya yi sallah da muna.
láyé tó wá sọdún pẹ̀lú yín bí. Yóò rò pé òun ó jòkó ti fámìlì òun lé ni.
Cewa zai tuna ko zai zauna da iyalinsa a gida.
Àmọ́ ṣe bẹ́ẹ̀ yẹn bí mi náà lájọ jòkó yìí.
To ai ga mu ne yan uwansa da muka zaune tare.
Ká wá dùn yín nú.
Cewa ya ce su zo su samu farin ciki.
Ká fi yín lẹ́mìí balẹ̀.
Cewa su ba mu kwanciyar cewa cikin mu suke.
Kẹ́ẹ̀sì rántí pé bí tẹ́ ẹ wà yìí.
Cewa mutuna nan inda muke.
Ọlọ́run máa ń ṣe nǹkan torí nǹkan ni o.
Eh, Allah yana yin wani abu ne saboda wani abu.
Tí ẹ Ọlọ́run ọba ṣe léyìí, nǹkan míì ni ọba máa ṣe yín.
Idan Allah bai yi wannan ba, Eh, mai yiwuwa ne wani abu ya faru gare mu.
Anabi Muhammad.
Ce manzo sallallahu alaihi wasallam.
Ó ní làwùtálà atom ahùn kọ́mọlẹ́gà ìgbà. Bẹ́ẹ̀ náà.
Yana
Ẹ má rí Ọlọ́run bí aláburú.
Kar mu ga Allah kamar mai muna mugunta.
Ọlọ́run ó ṣe lè wá, ó ṣe lè fà wá pamọ́.
Da za mu ce ya Allah zai ɓoye mu haka?
Ẹ mà kó fi pamọ́ fóore ni o.
Ya mu san ce ya ɓoye mu ne saboda alheri.
Ẹnìkan ṣoṣo ni onírò rẹ̀ ń gbà.
Ce ba wanda zai samu wannan irin alheri.
Ẹni tó bá kó bí ìdánwò tó kà burú nìkan ìka.
Wanda yake idan ya fita da zai je aikata mugu aiki ya dawo nan.
Tó gbé wá bí yìí.
Wa abin da ya kawo shi nan.
Òun ó ṣe tó le.
Zai yi abin da yake da ƙarfi.
Tó wọn fi wá padà wá bí èké.
Da zai koma dawowa nan.
Òun tó òun nìkan ló lè má rò.
Shi kaɗai ne ba zai samu irin alheri da ake magana.
Èmi ó sì lọ jíṣẹ́ gbòòrò.
Shi zai je ya kai magana a goje.
Wípé àwọn tí wọ́n bẹ́ gbòòrò lè ṣoore fún yín.
Cewa waɗanda suke waje za su yi mana alheri.
Ní sọ́sọ́ táwọn ọ̀gá yín yìí.
Yana gai a gaba wa gane mu.
Yóò ní àwọn tí bẹ́ gbòòrò lè ṣoore fún yín.
Cewa za su kai waɗanda suke waje za su yi mana alheri.
Tẹ́ ẹ bá jáde tán.
Idan muka fita.
Tí wọ́n wá fojú ẹlẹ́wọ̀n wò yín.
Kuma da ba a kalle mu idanu na prisoner ba.
Iṣẹ́ tẹ̀ ń ṣe.
Aiki da muke yi.
Tán patronize yín dáadáa.
Cewa da ake kuma nuna muna su sai zai.
Tí nǹkan bá sọnù.
In abu ya bace.
Wọ́n má ronú rẹ̀ sí yín.
Cewa kar a tuna da shi gare mu.
Wọ́n bá ẹ bá ti dé sílẹ̀ padà.
Idan muka je gida.
Ẹ̀jọ̀ máa gbé padà.
Cewa mu zauna tare.
Ẹ̀jọ̀ máa ṣe papọ̀.
Mu dinga yi daidai.
Kí wọ́n gbà kẹ́ ẹ darapọ̀ mọ́ ẹ.
Su yadda mu zauna tare da dangi.
Tí wọ́n bá lè ṣe yún.
In sun yi wannan.
Nàìjíríà ọ̀dà.
Cewa Najeriya za ta zama mai kyau.
Mẹ́sẹ̀ tẹ́lẹ̀ fẹ́ lọ paasi lẹ́yìn.
Cewa shi magana da zai je ya gaya musu yau kenan.
Ẹ bá ti jáde.
Idan muka fita.
Ẹlẹ́mìí pé ẹ pa sínú ẹbí.
Cewa mu yi sa su cewa za mu zauna cikin dangi mu.
Ẹ máa ṣe dáadáa.
Za mu dinga daidai da su.
Ẹ wà máa tún máa kírun sí.
Kuma za mu dinga sallah.
Torí General Abdulkarim Adisa.
Cewa Londa Abdulkarim Adisa.
Ó sọ fáwa.
Ya gaya musu.
Wípé ó ṣe pé òun ti kú bàtà Abacha fi mú òun.
Cewa ya riga ya mutu lokacin da Abacha ya kama shi ne.
Òun ọba òun ọ̀wọ́ náà.
Da ya shiga wuta.
Àmọ́ òun sọ fọlọ́run.
Amma ya gaya wa Allah.
Tó o bá sọ òun lẹ̀.
In ka sake ni.
Tí Abacha ó sì pa òun.
Da Abacha bai kashe shi ba.
Òun ó sun mọ́ ọ.
Ya zai kusa ga Allah.
Àṣejù ọbẹ̀ wọ̀.
Kuma har abin zai yawa.
Wàláì wàláì bá ti sàṣẹṣẹ lẹ́nu.
Haka ne kuma Adisa ya riga yi.
Ó súnmọ́ Ọlọ́run ó ju tẹ́lẹ̀ lọ.
Ya yi kusa ga Allah fiye da yadda yake da.
Ó ní tí wọ́n bá ń pèrún tẹ́lẹ̀.
Yace yana kiran sallah da.
Òun máa ń bínú ni.
Zai yi fushi ne da.
Ẹ ń pèrún sí.
Me yasa kuna kiran sallah?
Àṣé kúùkù tí wọ́n mú fún.
Ashe kuf ɗin da aka kama shi da shi.
Lọ́nà wa lọ bọ́.
Da Allah sai tsira.
Ọlọ́run fẹ́ fi sóore.
Ashe Allah yana so ya masa alheri ne.
Ẹ jẹ́ kẹ́yìn náà jóore fẹ́yìn náà.
Ku bari mu ma wannan ya zama muna alheri.
Kẹ́ dákun torí Ọlọ́run.
Jama'a Allah yana roƙon mu.
Bí ànábì bẹ̀yìn.
Sallallahu alaihi wasallam ya roƙe mu da sunan manzo Allah.
Bẹ̀yìn pẹ̀lú Ọlọ́run.
Ya roƙe mu da Allah.
Ẹ sì mọ́jọ́ tẹ́ kò láyé.
Kuma ba mu san lokacin da za mu bar duniya ba.
Àwọn ọmọdé ó ṣe káyìn tó fi kò láyé.
Ba mu san abin da mutum zai ƙarshe da zai bar duniya ba.
General Abdulkarim Adisa.
Da lokacin da Adisa.
Ó kú pẹ̀lú àwẹ̀ ni.
Eh, ya rasu da azumi ne.
Pẹ̀lú àwẹ̀ ló fi kú.
Da azumi ne ya rasu.
Yín gba àwẹ̀ Àlàmísì.
Yana yin azumi Alhamis.
Àti Monday.
Da ranar Monday.
Ní wọ́n á gbà bẹ́ẹ̀.
Yana yi haka.
Tí ó gbà bẹ́ẹ̀ rí kó tó wá prison.
Da bai yi irin wannan azumi kamin ya zo kurkuku ba.
Ìgbà tó ti wá wá prison jáde.
Da ya zo kurkuku ya fita.
Ọwọ́ á má dé wọn Ọlọ́run ṣe.
Ya kawo alkawarin Allah.
Ọ̀nà ẹ̀yin tẹ̀ bẹ́ẹ̀ bì.
Mu da muke nan.
Ẹlòmíì ó kó bì.
Wani zai bar nan.
Bóyá wọ́n sànú ẹ̀.
Ke da an taimake shi.
Kọ́ máa lọlé.
An ce ya je gida.
Ẹlòmíì ó kó bì.
Wani zai bar nan.
Kọ́ lọ́dún rẹ̀ pé.
Ko kuma kwanaki shi ya cika.
Ẹ̀tọ́ bá ti kọ́ kó bì.
Wanda ya bar nan.
Pẹ̀lú kọ́ lọ́dún rẹ̀ pé.
Da ku shekarun ya cika. Haka Allah ya kaddara.
Ẹ̀tọ́ ẹ̀kọ́ kó bì.
Wanda ya bar nan.
Pẹ̀lú wọ́n sànú rẹ̀.
Da cewa an taimake shi. Cewa haka Allah ya kaddara.
Tó dáa jù.
Da wanda ya fi kyau.
Ṣe dáadáa.
Cewa mutum ya yi daidai.
Ó ṣe dáadáa.
Ka A yi daidai.
Nǹkan tó déédéé yìí.
Abin da ya kawo ka nan.
Wọ́n parọ́ máa ní o.
Ko an yi maka ƙarya ne?
Ó ṣe é ní o.
Ko ka yi shi ne?
Ó ṣe tá àti yí ẹ̀mí rẹ̀ padà sí dáadáa.
Ka shirya da za ka canza zuciya ka zuwa wajen abu mai kyau.
Tó bá sì kó wọn parọ́ máa ní.
Idan an yi maka ƙarya ne, Kar ka tuna cewa za ka je karama.
Kọ́ má ronú kó wọn gbẹ̀san. Báyìí bá parọ́ máa ní.
Idan an yi maka ƙarya ne.
Wọ́n ní ìṣe.
Ban yi ba.
Ìṣe.
Ban yi ba.
Wọ́n sì wá parọ́ ni.
An yi mini ƙarya ne.
Wọ́n sì yí báyìí.
Cewa an ce mini kaza.
Wọ́n sì wá dé báyìí.
Ko haka zama haka.
Wọ́n bá jáde tán.
In ka fita, Wanda ya yi, Cewa ya ga ne.
Ẹni tó ṣe é. Ó dáràn. Ó fẹ́ gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run.
Kana son ka karɓi biya wajen Allah ne.
So ọ̀fẹ́ kọ́nà wọn ọ̀fẹ́ kòkó lè sẹ̀san.
Za ka ga kamar kana iya karama.
Bára rẹ̀ yí padà ní.
Cewa kana son ka kai da magana da kanka baya ne.
Ó tún bára rẹ̀ yí.
Za ka samu kanka a nan kuma.
Fi ẹ̀san lẹ̀ fọba tó ní.
Ka bar ramuwa zuwa ga Allah.
Ó rí wa o.
Cewa ya gan mu.
Ó sì máa dà sí.
Ya san abin da muke yi.
Agbára yìí sì ká wo.
Kuma ƙarfinsa ya kai komi.
Nítorí ìdí eléyìí.
Saboda haka, Malam yana roƙon mu.
Ẹ dákun tó lọ. Gbogbo yín mo fẹ́ bẹ̀ lónìí.
Dukkan mu yake sai roƙa yau.
Àtàwọn tí ò sí ń bí.
Da ba waɗanda ba su nan.
Wọ́n gbọ́ mi nínú ilé.
Da suke jin sa cikin ɗaki.
Wọ́n dákun.
Ya ce don Allah.
SA Religion Islam.
Cewa SA religion a cikin musulunci na musulunci.
Orúkọ tèmi.
Ce sunansa.
Alhaji Dámì Ìgboro.
Cewa shine Alhaji Dan Mai Goro.
Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lọrin.
In kana Ilori ko kana Kwara, Ya kamata ka dinga jin sunansa.
Àbí Kwara. Ó yẹ kó lè máa gbó kọ̀. Ti pẹ́.
Da daɗewa.
Kó tó di pé wọ́n fún mi lẹ́sìn.
Kamin a bashi wannan SA da aka bashi.
Èmi sì ti máa ń wá bí.
Cewa shi yana zuwa nan.
Láti wá ṣe wá sí fún Kò jẹ́ kó jọ mí lójú àti wá bí.
A kan rimuna wa'azi nan. Cewa bai bashi mamaki zuwa nan ba.
Torí tó jẹ́ kí èmi rọba láti wá.
Saboda abin da ya sa hankalin shi ya kwanta zuwa nan.
Báwọn kan nígbà tí mo fi wá.
Amma waɗansu lokacin da aka zo nan.
Wọ́n tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sí.
Suna nan har yanzu.
Wọ́n ti wọ́ lọ́run.
Haka Allah ya so.
Ọ̀rẹ́ mi gan mo bá ń jọ́ tí mo wá.
Cewa ran da ya zo ya samu abokinsa.
Ọ̀rẹ́ mi sì ni.
Cewa abokinsa ne kuma.
Tòun tí mo ti lágbà tó.
Duk yadda yake da ƙarfi.
Ìrìn yọ.
Bai cire shi ba.
Bàbá wọn èsè tán.
Da Allah bai gama da zai cire shi ba.
Ọlọ́run èsì ìṣe tán.
Allah bai gama ba.
Ṣé màá sọ fọlọ́ fọ́ bọ̀ ṣe láyé?
Wai zai ce wai dole ne Allah zai da ƙarfi?
Ta lè mí.
Shi waye?
Láti sọ fọlọ́ fọ́ ọ̀gbọ́n ọmọ ṣe láyé.
Da zai ce wai dole ne Allah ya kaza.
Èmi náà sọ fún mi tó sọ fún nísìnyí.
Yana gaya musu kawai zai gaya musu.
Bá a ṣe jù mára wa.
Cewa da suka riƙe junansu.
Ẹlòmíì ò ní fẹ́ bá a ṣe mọ́.
Wani ba za a so ya zauna tare da shi ba.
Ṣé yọ máa rò pé ibi tó lọ yìí?
Wai inda ya fito ba zai yi tare da shi.
Òun ò ní bá a ṣe mọ́. Ẹnìyẹn gbọ́.
Cewa wannan wawa ne.
Ní ọ̀gbọ́n.
Wannan baya da wayo.
Ìwà bí yìí.
Cewa ka zuwa.
Wọ́n sá wọlé.
Ya shiga gudu.
Ọmọ fẹ́ rí mi.
Ya ce ba sai kai.
Ṣé dànù?
Cewa bai mafi
Àbí kí n fi hàn pé ọ̀rẹ́ mi ni Wọ́n bá sì tún jáde náà tá
Sai dai ya ce kai abokinsa ne. In ka fita kuma za ku dinga abokanta.
Ní máa wọ wálé, ọmọ wálé wálé.
Za ka zo gidan shi, shi ma zai je gidanka.
Kádàrá ni.
Haka Allah ya kaddara.
Tó gbà bẹ́ẹ̀ kọ́ lọ.
Ka yadda da Allah haka ne.
Gbogbo àná mo fẹ́ sọ bẹ́ẹ̀ fún.
Dukkan mu yake gaya maka.
Mi ní fẹ́ kọ̀rọ̀ mi ọkọ̀ púpọ̀.
Ba ya son magana shi yawa sosai.
Àmì ẹ̀ rántí pé Ànábì Yusuf.
Ku tuna da Annabi Yusuf alaihi salatu wassalam.
Mo fẹ́ sọ̀tàn rẹ̀ fún mi.
Yana so ya gaya mana tarihi ne.
Ẹ ti máa ń gbọ́ dáadáa.
Muna ji sosai.
Àmì ẹ jẹ́ sọ fún mi.
Yace gaya muna kuma.
Ànábì Yusuf.
Annabi Yusuf alaihi salatu wassalam.
Ó rí ṣòro púpọ̀.
Ce ya samu matsala da yawa.
Ó ti rí wàhálà jù.
Ya samu matsala sosai.
Wà ìnira yẹn ti pọ̀ jù.
Ce matsala ya yawa.
Àwa èmi pẹ̀lú ìrọ̀pọ̀ ọ̀tọ̀ wọn ló ṣòro tó rí láyé.
A ni da kai ba za mu iya roƙi irin tsananin da Yusuf ya gani a duniya ba.
Láti kéke ló ti bẹ̀rẹ̀ ìṣòro.
Tun yana ƙarami Shine ya fara samun matsala.
Lájọ tí ìyá rẹ̀ tàbí bàbá rẹ̀ ti bí báyìí.
Tun lokacin da ubansa da uwarsa suka haife sa shine ya sa fara samun matsala.
Ló ti bẹ̀rẹ̀ wàhálà. Bẹ̀rẹ̀ ọ̀tá.
An fara maki ƙiyayya.
Wọ́n ti ń bínú rẹ̀ láti kéke.
Shine aka fara yi masa fushi Tun yana ƙarami.
Ìbínú rẹ̀ tán bí wù.
Fushin da aka yi nasa Ya girma.
Ó dàgbà. Wọ́n gbé e.
An ɗauke shi.
Wọ́n lọ bí sí kànga.
An jefa shi a rijiya.
Wọ́n fẹ́ kó kú.
Ana so ya mutu.
Ọlọ́run ní nípa.
Allah ya ce ba zai kashe shi ba.
Wọ́n yọ ọ́nù kànga.
An cire sa a rijiya.
Wọ́n lọ tà.
An je an sayar da shi.
Ọlọ́run ní nípa.
Allah ya ce ba zan kashe shi ba.
Ó délé ọba.
Ya je gidan sarki.
Tó sọ pé òun ṣe láti máa gbádùn.
Da zai ga ya shirya da zai ji daɗi.
Ọlọ́run tún fìyàwó ọba ṣàdánwò.
Cewa kuma Allah ya jarraba shi da matar sarki.
Ilẹ̀ nínú ayé tàbí sọ pé
Me muka gani da muka ga cewa kamar namu jarraba ya yawa?
Rí ìṣòro òun lẹ rí.
Nawa ne wani na jarraba mu?
Ìṣòro òun lẹ wá rí.
Ce wani matsala ne muka samu da za mu ce ba za mu bauta ma Allah ba?
Tẹ́wọ́n ní ẹ̀ ní Ọlọ́run Láti ilé ọba.
A gidan sarki.
Ọlọ́run fìyàwó ọba ṣàdánwò.
Allah ya sa matar sarki ya jarrabe shi da ita.
Ó ní òun ọ̀fẹ́ Yusufu.
Yace tana ba su daga Yusuf.
Yusufu ló ní fẹ́.
Da Yusuf ta ce ya ce ba a auren Ya zama matsala.
Ó di wàhálà. Ọba sọ Yusufu.
Ya ta ya rigar sa.
Aṣọ Yusufu ya.
Ce rigar Yusuf ya kai.
Ọba wọlé.
Ce sarki ya shigo.
Ìyàwó sọ̀rọ̀.
Ce mata ta yi magana.
Yusufu sọ̀rọ̀.
Yusuf ya yi magana.
Ọba rí i pé ìyàwó òun ló jẹ̀bi.
Cewa sarki ya ga matarsa ce mai laifi.
Àmọ́ wọn ò bí dá gbọ́tẹ̀lé Yusufu.
Amma bai ya isa ya ce zai bi Yusuf ba.
Sẹ́wọ̀n kóbìnrin tún lágbára ju alágbára lọ.
Kaga mace tana da ƙarfi fiye da mai ƙarfi.
Obìnrin ló lè gbà.
Ce mace ta ce mai ƙarfi.
Obìnrin sì ṣe máa.
Ce mace tana da ƙarfi.
Àfi kọ́kùnrin yọ lẹ́wọ̀n.
Cewa sai dai wannan mutum ya je gidan yari.
Yusufu wá wà lẹ́wọ̀n.
Sai Yusuf yana kurkuku.
Ó lọ ọdún 11.
Ya yi shekara 11.
Ẹnìkan wá fẹ́ jáde.
Wani yana so ya fita.
Yusufu wá sọ fún pé bàbá lọ́dọ̀ ọba o.
Yusuf ya ce dan ka je wajen sarki.
Rántí mi o.
Wai ka tuna da ni.
Ọlọ́run lókè.
Ọlọ́run àti sọ èmi ò lè rántí rẹ mọ́.
Cewa ake Yusuf, kana gani Allah ba zan tuna da kai ba.
Wọ́n wá ka rántí mi lédè Lárúbáwá.
Cewa an kirga da Larabci.
Ó wá jẹ́ aráàfin mo 12.
Ce ya kai arafi 12.
Ó sọdún 12 sí lẹ́wọ̀n.
Cewa za a mai da shi kuma 12.
23 years.
Ya riga ya a shekara 23 a kurkuku.
Yusuf lò lẹ́wọ̀n. Lọ́tọ̀ wa fẹ́ yọ.
Ran da Allah zai cire shi.
Ìṣòro bá lù.
Ce matsala ya samu gari.
Wọ́n ló fẹ́ Yusuf wá.
Aka je aka kira Yusuf.
Padà jọba kẹ́yìn.
Cewa ya zama sarauta, ya ci sarauta a ƙarshen sa.
Kí ló dé tó fi jọba?
Me yasa ya ci sarauta?
Tó fi wà nù wàhálà wọn.
Lokacin da yake cikin matsala.
Kò rí Ọlọ́run bí ẹni tó jẹ̀bi.
Bai ga Allah kamar wanda yake shi mai laifi ne.
Kò wá sọ fọlọ́run pé Ọlọ́run o.
Bai ga Allah ce Allah.
Tí mo bá jáde tán.
In na fita.
Àwọn ọmọ ìyá mi ṣe àgbákò.
Yan uwana sun ga bone.
Ń sọ fọlọ́run pé Ọlọ́run wọ́n parọ́ mọ́ mi lóòótọ́.
Yana gaya ma Allah ce ai masa ƙarya ne.
Àwọn ọmọ bó o ti fẹ́ ṣe mí.
Amma ba a san yadda kake son kai mini ba.
Oríjì wọ́n.
Ka yafe musu.
Wọ́n náà sọ fẹ́ ẹ tó parọ́ mọ́ ọ.
Kai ma ka gaya ma wanda ya maka ƙarya.
Ìdé yìí.
Ya ji ka zo nan.
Ọlọ́run fẹ́ fi sọ̀rọ̀ fún ọ.
Allah yana sai maka alheri ne.
Má lẹ́bi ẹ̀san.
Kar ka ce za ka biya su.
Ìbàdàn wa jọba láyé.
Cewa da za ka samu a duniya.
Àwọn ọmọ ìyá rẹ wọ́n padà tẹríba fún Ọ̀tá fẹ́.
Yan uwa ka ɗin. Su ma za su yi maka kuma sujada. Cewa ko faɗi ya so ko ya ƙi.
Tó ti tọ́nà lẹ́ẹ̀dẹ́.
Inda Allah yake za mu je sai mu je waje insha Allah.
Dáadáa kù fún yín.
Cewa akwai alheri da yawa da ya rage gare mu.
Kọ̀ parí síbí yìí o.
Cewa rayuwa bai kare nan ba.
Ibi kí nǹkan parí sí o.
Ba nan ne abu ya kare ba.
Fẹ́ni tó bá sọ pé òun padà wá sí.
Sai dai wanda ya ce yana so ya dawo a nan.
Torí Ọlọ́run máa ń wo àníyàn o.
Saboda Allah yana duba niyyar mutum.
Wọ́n dẹ̀ lórí ọ̀sọ̀ pé bó bá kó lé tó bá kó bí tán.
Wani zai ce ya bar nan.
Wọ́n lọ báyìí.
Zai je ya kashe mutum.
Wọ́n wà padà síbí.
Zai dawo nan.
Ọlọ́run wá ní tó lè yòó pa.
Allah ba zai bar shi a kashe wannan mutum ba.
Síbẹ̀síbẹ̀.
Ko da haka.
Yóò padà síbí.
Kuma zai dawo nan.
Tọ́lọ́ wọ́n ṣe o.
Abinda Allah zai yi.
Kò ní ní ṣe.
Ce ba zai samu yi ba.
Ó ti ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run.
Ya yi alƙawari ga Allah.
Ọlọ́run akẹ́ ìrújú orí ìṣe.
Cewa wai ba zai samu yi shi ba.
Àmọ́ náà lọ́fẹ̀ẹ́ ṣe.
Amma abinda kana son ka yi.
Padà sẹ́wọ̀n.
Ce zai dawo kurkuku.
Yóò máa dúró.
Zai dinga kuma.
Ẹni òun ò rí pa náà.
Wanda same shi aka kashe ba.
Kí ló wá ṣe òun yìí?
Me ya samu wannan?
Bóyá ibi tí wàá kú sí.
Jakila inda zai rasu kenan.
Ọlọ́run á máa rẹ̀ lálàkàṣe.
Allah zai kawo wani babban rashin lafiya.
Wọ́n wá tọ́jú Yóò máa kú.
Za a kawo kuma rashin lafiya. Kuma zai tafi ga rasuwa.
Ọlọ́pàá rẹ̀.
Cewa ya kashe kanshi.
Ọlọ́pàá rẹ̀.
Shi ne ya kashe kanshi.
Orí tọ́lọ̀ ń ṣe fún un.
Saboda abinda Allah ya masa.
Ọlọ́run dúpẹ́ fún un.
Shi ne kuma zai gwada Allah.
Bàbá wa lọ jìnnà.
Idan muka je nisa.
Ẹja wa tòsí.
Kuma dawo kusa.
Ọbásanjọ́.
Cewa Obasanjo ba.
Pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí.
Cewa ya yi shugabanci akan ƙasar nan.
Ọlẹ́wọ̀n àìmọ̀dí.
Ya je kurkuku abinda bai sanama ba.
Wọ́n fa ayọ̀nà àìmọ̀dí jó lẹ́yìn.
Cewa an sa kuma kayon da ake buga kaya da shi an kawai baya.
Wọ́n fẹ́ fà á sẹ́wọ̀n.
Ana so a kashe shi kurkuku.
Ọlọ́run ò ní kú.
Allah ya ce ba zai mutu ba.
Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ olórí orílẹ̀-èdè yìí.
Za ka koma zaman shugaba akan ƙasar nan.
Ọjẹ́ àbí ọ̀jẹ́.
Ya ji ko bai ji ba.
Ẹ má wò fún Ọbásanjọ́ jìnnà.
Kar mu duba cewa Obasanjo yana da nisa.
Kò sí oore tọ́lọ̀ níbẹ̀ yìí náà.
Ba alheri da Allah ba zai muna ba.
Baálé ilé bẹ̀ láàrin yín.
Cewa akwai shugaban gida Adam.
Wọ́n sọ pé mo ti gbọ́ gbé fún àfa àwọn bí. Àfa àwọn ló gbé fún bí. Ike nísìnyí.
Cewa yanzu.
Gbogbo ayẹyẹ.
Dukkanin gabaki ɗaya.
Àní pẹ́ dìde mọ́.
Cewa za mu tashi ba.
Ẹnìkan mú wàdúrà wá.
Cewa wani ya kawo kuɗi addu'a.
Ó ṣe o.
Cewa ya gode.
Èmi náà mú èmi gan mú wàdúrà wá fún wọn.
Cewa shi ma ya kawo kuɗi addu'a.
Ẹnìkan kò béèrè rẹ̀. Ọlọ́run bá ṣàlékún dáadáa fún gbogbo yẹn.
Amina. Cewa malam ya maka addu'a cewa Allah Ubangiji ya saka maka da alheri.
Gbogbo ẹja tẹ́wọ́.
Cewa duka mu shimfiɗa hannuwan mu.
Dákun dàníyàn. Ikú mo ní kí wọ́n dàníyàn.
Cewa kowa ya niyya.
Àníyàn dáadáa.
Cewa anniya ta gori.
Àníyàn dáadáa.
Cewa anniya ta gori.
Náà ní kẹ́ ẹ dà.
Kowa ya sa a gabansa.
Àníyàn dáadáa ni o.
Cewa anniya ta gori ce.
Ẹ sọ fọlọ́run o.
Cewa mu gaya ma Allah.
Làmí níbi tí mo wà yìí.
Cewa ka fit da ni nan inda nake.
Dákun.
Don Allah.
Má jẹ́ kú sí i.
Kar ka bar in mutu nan.
Tí mo bá wá kò ní.
Idan na bar nan.
Ìwà tí ń tún hù.
Halin da zan yi.
Débi padà sí.
Da zan dawo nan.
Ọlọ́run má jẹ́ hù.
Ubangiji Allah kar ka sa yi shi.
Mo bá wá jáde tán.
Idan na fita.
Jẹ́ n gbádùn.
Ka bar in samu lafiya.
Ìgbà tí mo fi wá bí.
Fiye da lokacin da nake nan.
Ọlọ́run o.
Allah.
Má jáde tán.
In na fita nan.
Ọ̀nà rírí ṣe.
Cewa hanya samu yi.
Tí ìfi ní wà burúkú.
Da ba zan yi mugun hali ba.
Ọlọ́run sì fún.
Ubangiji Allah ka buɗe min shi.
Ọlọ́run o.
Allah.
Má jáde tán.
In na fita.
Má jẹ́ bí ó pa mí.
Kar ka sa yunwa ta kashe ni.
Má jẹ́ bí ó pa mí.
Kar ka bar yunwa ta kashe ni.
Má jẹ́ bí ó pa mí.
Kar ka bar yunwa ta kashe ni.
Má jẹ́ ń dáràn mọ́.
Kar ka bar in yi laifi.
Àwọn ọ̀rẹ́ burúkú.
Abokan abokai.
Má jẹ́ àjọ rìn mọ́.
Kar ka sa mu tafi tare.
Má jẹ́ ń fẹ́ wọn mọ́.
Cewa ba ka zan son.
Jẹ́ wọn fẹ́ mi mọ́.
Kar ka so su.
Yóò máa bá tiwọn lọ.
Ka zo ka tafiya su.
Má tèmi lọ.
Ni ma in dinga tafiya ta. Cewa Da yake so, aniyan da yake so mu yi kenan.
Ọlọ́run tún á dákun.
Can Allah kuma ya yi.
Bẹ́ẹ̀ ṣe tún jòkó yìí.
Yadda muka zauna haka.
Ẹ gbádùn jù ara.
Can muna da lafiya fiye da su.
Ẹ máa tí kò ló fojú yìí.
Ba mu san abin da COVID-19 ke mu ba Ba zai zo wajen mu ba.
Kò lè dọ́dọ̀ yìí. Kòró ọ̀gbọ́n tó mẹ́rin bẹ́ẹ̀ ṣe wáyé.
Ke mu haka yadda muke kuma ba abin da zai.
Bọ́yọ̀ Ọlọ́run wá gbé yín pamọ́ fún COVID.
Kila Allah ya ɓoye mu saboda COVID-19 ne.
Báyọ̀ báyọ̀ bẹ́ẹ̀ bá ń bẹ́ koro.
Kila in muna waje.
Bẹ́ẹ̀ bá ti kú.
Kila wani ya rasu cikin mu.
Àwọn náà ní ìròyìn nípa yín.
Allah ya ce ba ka
Àwọn máa lọ yín lọ fi yín pamọ́ sí prison.
In je in ɓoye ku a kurkuku.
Jẹ́ kí tẹ mọ́ bàbí kó.
Ba zan bani cewa ku ɗauki wannan cuta.
Ọlọ́run bá tóbi dáadáa.
Allahu akbar.
Ọlọ́run kọ́ wọlé Al-Qur'an.
Allah ya diba darajar Qur'ani.
Mo fẹ́ ké àwọn ọ̀gá wa yányán níbí.
Ce duka oganin mu a nan gaba ki ɗaya.
Àkọ́tọ̀ fún Nàìjíríà.
Za a roƙa ma Najeriya.
Ọlọ́run.
Allah.
Àwọn ibìkan bẹ kò sálàáfíà.
Akwai inda ba zaman lafiya.
Àìní lálàáfíà.
Rashin lafiya.
Ọlọ́run má dà sílẹ̀ o.
Allah kada ya sa waje.
Nínú ìlú tálàáfíà wà fún
A cikin garin da kuma Kwara State yana cikin da lafiya yake.
Ọlọ́run o.
Allah.
Dákun.
Mun roƙe ka.
Má dàrú láéláé.
Kar ka rikice shi.
Ọlọ́run nínú àlàáfíà.
Allah yana son kuma Amina ya Allah.
Ọlọ́run má jà kó number one. Àlàáfíà lọ́jọ́ ìjòkó báyìí.
Cewa zaman lafiya sa muka zaune haka mu ma.
Àwọn àlùkò kò tẹ̀ sí ìjòkó báyìí.
Akwai kuma garin da ba zama haka.
Ẹ̀rọ ayẹyẹ ẹ̀yọ kálukọ́ mọ̀ àní ẹ̀fọn ẹ̀ dálẹ́.
Cewa niyyar da malam ce shine musa gaba.
Bismillahir Rahmanir Rahim. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الفاتح. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم. Gómìnà wa nípínlẹ̀ Kwara.
Cewa a gwamnan mu a Kwara.
Àkọ́kọ́ gómìnà. Àkọ́kọ́ gómìnà.
Na farkon gwamna.
Ní gbogbo Nàìjíríà.
A dukkan Najeriya gaba ki ɗaya.
Tó wá sínú pẹ̀lú wọn ní prison.
Da yake buɗe baki tare da mutane a kurkuku.
Kò tí ì sínú tẹ̀lé.
Ba cikin tarihi.
Àkọ́kọ́ SA religion.
Na farko SA religion.
Ní gbogbo Nàìjíríà.
Da duka Najeriya.
Tó wá sọdún ní prison.
Da zai zo ya yi sallah a kurkuku.
Láti wá sọ fún yín pé ọ̀kan náà ni wá o.
Da zai zo ya nuna muna guda ɗaya muke yau.
Òun ló yọ̀ǹda o.
Shine ya yadda.
Tí ó bá yọ̀ǹda mi lè wá.
Idan ba yadda da shi ba zai zo ba.
Ọlọ́run má jọ̀rọ̀ rẹ̀ ó dàrú o.
Amin ya Allah.
Ọlọ́run bá ṣamọ̀nà rẹ̀.
Amin ya Allah.
Ọlọ́run bá dúró tí o.
Amin ya Allah.
Ní tí ń fẹ́ kọ́ lọ́wọ́ ọlọ́run sábà tó bẹ́ẹ̀.
Amin ya Allah.
Má dàrí àwa pẹ̀lú rẹ̀ rú.
Amin.
Àwa pẹ̀lú Ọlọ́run má jọ dàrú.
Amin.
Ọlá agbára la hawla.
Wala quwwata illa billah.
Gbogbo àwọn ọ̀gá náà sẹ́jọ́ Ọlọ́run má jẹ́ dáná o.
Amin.
Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́ sí o.
Amin.
Ọlọ́run àdẹ́fà máa wájú.
Sallallahu alaihi wasallam.
Ẹ máa wá sẹ́bílẹ̀ ní gbébí kẹ́yà yìí.
Amin ya Allah.
Ọlọ́run àlùkùrá nàzí.
Amin.
Ẹ̀yin náà bọ̀ wá gbé ta padà.
Amin.
Ẹ ti kò sàdọ̀ fún yín. Ẹ̀yin náà bọ̀ wá gbé ta padà.
Amin. Amin.
Àtàwọn tí ń gbọ́ mi nínú ilé náà.
Amin.
Ẹ̀yin tẹ̀sí ẹ̀ máa sẹ́bílẹ̀ yìí ló ní gbé bí.
Amin.
Ṣé mo ládùn àwọn ṣe? Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin. Walhamdulillahi.
Àwọn akéwìn àtẹnà kan, controller general, controller wa ti Kwara State controller, Alhaji Usman Ali, ọlọ́mọ sábà dúró tì.
Amin ya Allah.
Ọlọ́mọdé abúkọ ọkàn.
Amin.
Ọlọ́mọdé aburú ṣe.
Amin.
Ọlọ́mọdé dáadáa rẹ̀ ó bàjẹ́.
Amin.
Máa dá jọ́ máa dá fún sí.
Amin.
Iná àtẹ.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Gbogbo àhẹ́n èyí sì lọ fi hàn dá.
Nígbà tí àwọn ìjọba wa ń tóbi náà, wọ́n rí 150 náà ń tà.
₦150.
Bàbá.
Mélòó wá ní kébì ọ̀rá bẹ́ẹ̀?
Àwọn ìgbà náírà ló kọ́ gómìnà. Ọgbọ̀n lọ́wọ́ lẹ́yìn.
Ọgbọ̀n èló lọ́gbọ̀n ó jẹ́?
Ẹgbọ́n ìlú ọgbọ̀n jẹ́ wá sí.
Èló?
150 times 10. 150 times 10.
Malam Aliyu Usman àti lórúkọ ọ̀gá wa tí wọ́n jẹ́ in charge wa níbí, controller àwọn náà bá adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Adéyínká Ọ̀yọ́. Adúpẹ́ lọ́wọ́ gómìnà wa Malam Abdulrazak Abdulrahman fún ìfẹ́ tí wọ́n ní sí wa, fún ìrántí tí wọ́n rántí wa pé àwọn kan ti fẹ́ bí ìyẹn gan tó lọ́tọ̀ láti lè commend wọn pé ẹ̀mọ̀ ṣe é. Kódà bí ẹ̀bùn wọn ọ̀bá ju pure water lọ sí wọ́n sá tiẹ̀ rántí pé àwọn kan wà ní àmọ́ bí wọ́n sì rántí wọn láti wá fún wọn. Àtọrọ fún wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n ṣìṣe o. Gbogbo tí àwọn náà máa ń dáwọ́lé, Ọlọ́run yóò jẹ́ kó máa láṣeyọrí. Lórúkọ àwọn ọ̀gá wa la fi ń dúpẹ́ lọ́dọ̀ wọn fún ẹ̀bùn tẹ́ wá fún wa.
A sì dúpẹ́ lọ́wọ́ yín náà tẹ́ jẹ́ ẹ̀sìn religion, torí pé a tó fiṣẹ́ ogun rán òun náà ní wọ́n rán yín, ẹ sì jẹ́ bí ẹ ṣe wá jẹ́ fún wa yìí. Àtọ̀rọ̀ fẹ́yìn náà, Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́ o. Èyí tẹ́ sọ tí wọ́n fi sọ yìí pé kò ní bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́ ẹ sọ o. Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́ o. Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́ o. Ọlọ́run ní jẹ́ ẹ ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ yẹn bá ti ṣiṣẹ́, gbogbo nǹkan ní ọ̀pọ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run wà ní jẹ́ ẹ ṣiṣẹ́. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan-an. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan-an. Ọlọ́run yóò bá wa dúpẹ́ o. Ọlọ́run bá wa dúpẹ́ o. Ee, òun náà ló fẹ́ sọ. Àwọn olóyìnbó wọ́n ní "Oliver Twist ask for more." Ee, a lè béèrè gbogbo tá à ń béèrè lọ́wọ́ gómìnà pọ̀, àbí mo parọ́? Èyí tá à ń béèrè lọ́wọ́ gómìnà ó pọ̀, àmọ́ nígbàgbọ́ pé wọ́n bàbá wa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Amnesty tí wọ́n mẹ́nu bà yìí náà, Ọlọ́run jẹ́ kí wọ́n lè tètè bá wa tètè mójútó. Àwọn ọ̀gá wa sì gbìyànjú, àwọn ọ̀gá wa gbìyànjú lórí ẹ̀. Ẹ̀ tún wá bá wa rán wọn létí kó má pẹ́, kó má jìnnà mọ́. Gbogbo àwọn tọ́lọ̀ bá ní kó kàn, àwọn náà ò ní ṣépè, àdúrà ni wọ́n mọ̀ ṣe. Ìpàdé èyí lórúkọ àwọn ọ̀gá wa náà, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ ní Ọlọ́run ní abáni dáadáa.